Tó Yorùbá ronú o, kéṣekéṣe rèé, kàṣàkàṣà ń bọ̀ lọ́nà. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyún Ìbà Gani Adams, ó ti sọ̀rọ̀, ó ti fọ́gbà yángán, ó ti tú àṣírí ńlá nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ìwà Olóyè Sunday Ìgbòho àti ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo bí nǹkan kí ẹsẹ̀ ràgó, ẹ jẹ́ mú wá fún yín. Ìwọ tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, tẹ subscribe button bẹ̀ yẹn, aago kélébé kan sì wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tẹ́ ìhun yóò mọ̀ tá olólobó bàbá tí mú tó da tó da wá, ó sì lè mọ̀ mọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá wo fọ́nrán yìí tán àbí tẹ́ gbọ́ fọ̀rọ̀wérọ̀ yìí tán, yìí tó bá rò lọ sí comment section, mọ̀ ṣọ́ síbẹ̀. Tó akúdédé àsìkò yìí o, Ọmọ Akin TV ti mú wá bó ti ń mú wá, akínkanjú ọmọ Oòduà àtúmúròyìn tẹ́ ẹ̀ ní fẹ́ miss báwọn olóyìnbó ti ń sọ, ẹ̀ ní fẹ́ miss rẹ̀. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan lórí ìròyìn àgbọ́ṣe, ìròyìn àgbọ́ṣe gẹ̀ẹ́gẹ́gẹ́ tá a mú wá fún yín ní ìkànnì Ọmọ Akin TV lè fọyín tẹ́ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́. Ẹ mú subscribe button yín bẹ̀, ẹ rí subscribe button, ẹ tẹ̀ ẹ́ pì kẹ́ mọ follow wa. Ẹ rí aago kélébé kan bẹ̀, notification bẹ̀ náà ń pè, yóò mọ ta yín lólobó tàbá ti mú ìròyìn àgbọ́ṣe kù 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 wá fún yín. Ìròyìn tí mo mú wá fún yín, ó yẹ máa wò ó.
Tó náà pé wọ́n ti wọnú APC àti thugs, pé iṣẹ́ burúkú náà ń ṣe. But I will send you a letter. Táwọn people yìí kọ sí Tinubu pé kí ni Tinubu wé ìsáàmà rẹ̀ tó fún àwọn ní backing káwọn lọ eliminate, wọ́n dẹ̀ sign letter yẹn, wọ́n kọ sí ilé ẹ̀ ní bọ́dí náà, ó dẹ̀ receive ẹ̀. Àwọn ọmọ tó wá ń ṣiṣẹ́ ń bẹ̀ náà wọ́n lọ pé àá irú lẹ́tà burúkú rèé, àwọn náà sneak photocopy wà báyìí. Lẹ́tà yẹn dẹ̀ rí, àwa mo wá jù sí media. Tinubu kò reply pé ó tẹwọ́ òun kò tẹwọ́ òun, kò reply dì mí. So àwọn yẹn ló yí Ìgbòho ká, lọ́ yí ká. And mo dẹ̀ tí wá rí pé àwọn yẹn ló wá ń kó mọ́ra, ló kó mọ́ra. The friend of my the enemy of the friend of my enemy is my enemy. Ó dẹ̀ ní abẹ́jàjàngbara àwọn eléyìí dẹ̀ rèé, wọn ẹ̀ bá sọ̀rọ̀ jàgbọ́n láti 2000 àfi kọ́ máa bú mi. Nínú wọn ló ṣe interview tó ní ọmọ tápà ní mí, pé mi ìmọ̀lé nígbà tá a jọ ń lọlé, tó ní òun sí ẹ̀sùn. Nínú wọn ni òun ló kọ́ sign lẹ́tà yẹn.
Bẹ́ẹ̀ ni, mo against ẹ̀. Wọ́n ní kí n bá sọ̀rọ̀, mi ò bá sọ̀rọ̀. Mo ní lọ́lọ́pàá, ó fẹ́ da nǹkan rú ni. Mo sọ fún bàbá.
Òun gangan ló sign lẹ́tà yẹn, Razak Arógundádé.
Yes, mo sọ fún bàbá láàfin pé irú lọ́sọ̀ọ̀sẹ̀ ló ń sọ jáde, ṣó fẹ́ dá wàhálà, ṣó fẹ́ dá wàhálà lẹ́ni.
Ẹ máa gbọ́, màá send ẹ̀ sí òun ló kọ́kọ́ sign lẹ́tà yẹn pé kàn pa mí. So ọ̀rọ̀ Ìgbòho, ẹ wò dáadáa o, níwájú Ọlọ́run àti èèyàn, ọba dàbò, mo fi alálẹ̀ Yorùbá búra o, mi ò against ẹ̀. Ìgbà tó ń ṣe tí ò tí ì súnmọ́ ọ̀rọ̀ Tinubu, tí wọ́n bá bá mi, mò ń defend ẹ̀. Ìgbà táwọn tí àmì náà máa mo dá lóhùn pé láyé àìpé gbogbo Nàìjíríà ló máa arrest nígbà yẹn, but tí ń sìn ọwọ́ ẹ̀ ti wọ̀ lára ẹ̀. Àní information tí mo ti ní gan lóru àná gan, ó wà lọ́dọ̀ chief of staff Lagos State, Táyọ̀ Àyìndé, lánàá. Ó ní nǹkan tó gbé kù. Ṣẹ̀wọ̀n bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ intelligent mi, ó lágbára.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn tó fún mi ní information pọ̀. So ó wà lọ́dọ̀ Táyọ̀, 11 quarter to 3 ló kò ní ọ̀dọ̀ Táyọ̀ Àyìndé, chief of staff Lagos State. Oúnjẹ ní Tinubu máa ń rán láti coordinate iṣẹ́ burúkú lẹ́kọ̀ọ́. Ó ti ń ṣe tí fún Tinubu ti pẹ́, òun ló ti fi chief of staff Lagos State fi compensate ẹ̀. He was a former SSS product. Ó retire, ló wá ṣiṣẹ́ burúkú ẹ̀ fún Tinubu. Sniper ni. Iṣẹ́ tó dẹ̀ gbé fún ni pé kó lọ fi owó yẹn recruit àwọn èèyàn pé kó fi face mi. Ṣé yẹn ti ṣe ń sọ síta báyìí?
Kò ṣeé sọ síta o. Ah, ọ̀rọ̀ burúkú pọ̀ lẹ́rìn.
Ah, so ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ń wo ó ti ṣe wọn pé iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní, politician máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní. It's not a structural player. So gbogbo ìtọ́ka ń kàjọ yẹn, rally yẹn gan, Tinubu gan ló máa ń kílẹ̀ ọ̀nà pé káwọn ọlọ́pàá má disturb ẹ o, pé kí wọ́n lè fi spies èmi. Wọ́n clear ọ̀nà fún mi kó tó débẹ̀, wọ́n ti pe àwọn CP, wọ́n ti fún ọ lópé leave me alone o, àwọn kan pe gómìnà.
Ah.
Ọ̀.
Ààrẹ, kí lẹ fi ìpàdé ṣe sínú ọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tí mo sọ yìí o, ọ̀rọ̀ tí mo sọ yìí, either you believe or not, if you are a spiritualist, go and ask. Mi ò parọ́ o. Ó lóye tó ń fún àwọn Saddam wọ́n yẹn ní kó tó di pé nìkan bíi 2 weeks ago, nígbà tí Tinubu ti rí pé mo ti sọ̀rọ̀, tó náà ti roll àwọn propaganda ló ti fi wọ́n ti fi pè lálẹ́ àná. Ó dẹ̀ nìkan tó promise ẹ̀ tó bá ṣiṣẹ́ yẹn.
Yẹn chief of staff yẹn?
No, ó ní nǹkan tí Tinubu promise ẹ̀ ṣẹ́ tó bá ti tán, bá ti dọ́dọ̀ chief of staff yẹn. Tinubu á wá pè sínú special number, wọ́n bá kọ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Kò ní Tinubu ò ní jẹ́ kọ́ ní access so kó má dijọ́ wájú pé èmi ni mo gbówó fún, ó máa rányàn sí wọn ni. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ àmọ́ bẹ́ẹ̀, kò tẹ̀ ní yọjú, kò tẹ̀ ní dàbẹ̀ ní kó tẹ̀ mọ́wọ́ mẹsẹ̀ rárá àtọ̀ tí kankan tẹ̀ ní ti rárá.
50 million ní 50 million ní Tinubu ní kí chief of staff yẹn, ìyẹn tí yọ 5 million mẹ́. Gbàdá àwọn Sunday ń lọ, wọ́n bá tẹ̀sí Tinubu pé ó ṣe o, ó di fún àwọn ní àwọn ti gba 45 billion yẹn o. Bí Tinubu ṣe pé chief of staff pé ṣé 50 million mo ní kó fún ọ, why five, why tí 45, báwo ló ń jẹ́ bọ́lá bó ló fi 5 million sí? Bí yẹn ṣe bínú pé àwọn ògbóró pé ta ló ń fẹ́ pé ọ̀gá pé oyè báyìí mo fún yín, ìyẹn ìjà yẹn ti ń lọ láàrin wọn báyìí. Kẹ́ ẹ lè mọ̀ pé mo ní akúrè 50 náà ẹ̀kọ́ fún, 45 náà fún òun wá text Tinubu pé ẹ ṣé o, wọ́n ti fáwọn ní 45 million. Tinubu wá pè sí ọ̀sán àpàṣẹ 50 mo ní kó fún ọ, why 45? Ìyẹn ṣáà sọ̀rọ̀ wọ́n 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 kan, ìyẹn bá pe àwọn ògbó padà pé why tó ṣe wá ń pè ọ̀gá pé 45 mo fún ẹ tó wá ń sọ.
Ìyẹn náà tún máa dá wàhálà láàrin wọn báyìí.
Ẹ wọ́n yẹ rí nìyẹn.
Ẹni bá dalẹ̀ máa bálẹ̀ lọ ni, nǹkan tó yé gbogbo wọn nìyẹn.
Exactly. So ẹ má gba ọ̀rọ̀ yẹn gbọ́ o. Ẹni tó ti sọ kọ́tọ̀kọ́tọ̀ pé kí Tinubu wá ṣe president, wọ́n ti ń kàbá fún Tinubu lọ́wọ́lọ́wọ́ o. Tẹ bá gbọ́ Dára Show tó jẹ́ girlfriend ẹ̀ tó máa ń ṣiṣẹ́ fún, tó máa ń bú wa. Yẹn náà sọ pé Tinubu máa jẹ́ ìwà láìpẹ́ yìí, ó máa di president. Tinubu lọ́dẹ̀ issue communique lánàá pé àwọn ò fẹ́ gbọ́n kankan lórí self determination, àwọn ì support the restructuring. Mi ò mọ bẹ́ẹ̀ ará lóyìnbó ṣe gbọ́kànlé ẹ. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kànlé yàn, ẹ̀kan wo ìpìlẹ̀ṣẹ̀. Ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ah, ìpìlẹ̀ṣẹ̀ lágbára. Ẹ lọ wádìí ní gbogbo diaspora, ẹ béèrè lọ́wọ́ any group kan pé ṣé wọ́n fún mi lówó rí? Mi ò nígbà ẹ YOB tá à ń ṣe gbọ́, èmi ni màá ti dáwó, màá ti dáwó tèmi ni. Yorùbá One Voice tó wà ní diaspora tó yẹ pé èmi wà lára tó dálẹ̀, màá ti dáwó tèmi ni. So ẹ má gbọ́kànlé ọ̀rọ̀ yẹn o, ọ̀nà tọ́lọ́ máa gbà yọ ti wálẹ̀ o.
Àmì Ọlọ́run.
Ẹ má gbọ́kànlé o.
Ẹ ṣáàjọ tó Ọlọ́run, èmi á pè bàbá lọ́la, màá pè bàbá lọ́la. Ẹ jọ, ẹ jẹ́ ká wo bá ṣe lè yanjú ọ̀rọ̀ yìí.
Ẹ má gbọ́kànlé rárá, torí iṣẹ́ tó fẹ́ ṣe, owó yẹn, wọ́n ń da owó yẹn bọ̀ kó dà kíní yẹn rú. Ó dàrú. Owó ni o. Owó ni o, bó ṣe ń gbà káàkiri nígbà tó ń ṣe politics nìyẹn. Èmi tó ojú ti sọ ọgbọ́n èèyàn tó jẹ́ fún yín, gbogbo ẹ̀yin bú ojú gbà yẹn. Ìbò sọ bó ṣe wá ṣiṣẹ́ fún PDP ní Èkìtì, tó ti gbowó Tinubu, tó ti kọ́ àwọn pé káwọn sọ pé IG fẹ́ pé àwọn pé IG fẹ́ wá arrest àwọn tó ní tó parọ́ fún àwọn PDP. Eléte ní Sunday guy ni.
Ọlọ́run ala gbogbo wa ń bẹ̀ lágbára Ọlọ́run. Ẹ bá mi send kínní yẹn.
Àmì o, social media ló pọ̀ bí ń tàn yín jẹ. Social media ó kàn fún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀ tó kàn ń sọ̀rọ̀ tó social media. Ó dẹ̀ ti fáwọn míì nílẹ̀ pé màá fún yín nílẹ̀, màá dẹ̀ kọ́lé fún yín. Ó fi ń tàn àwọn yẹn tó ń larí mọ́. Ọ̀dẹ̀ wọ̀n pé mo ṣòro bú ẹni tó bá bú mi, ìpìlẹ̀ṣẹ̀ ẹ̀ máa ìgbẹ̀yìn ẹ̀ máa ń korò ní.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé.
Mo ṣe rí yẹn o.
Ẹ máa tún pè
Ẹ má fọkàn sí bọ̀bọ̀ yẹn. Tẹ́ bá fẹ́fẹ́ Yorùbá, mi ò ní kẹ́ support mi o. Group tẹ́ bá wọn kó wà ṣe kí ẹ lọ wá group bí support. Ẹ má fọkàn sí Sunday o. Ẹni tó dẹ̀ shock mi jù lálẹ́ àná. Fídíò tàbí rí bàbá Akíntóyè tó ti ní tán bá ní kó ń ṣù sí president, Tinubu lòun á fẹ́ kó jẹ president Nàìjíríà. Nínú interview táwọn ará àwọn kọ́kọ́ gé wọ́n bá ti fi ní ẹ̀
Bẹ́ẹ̀ni.
Ẹ́.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo gbọ́, mo gbọ́.
Ah, mo wo fídíò ẹ̀ báyìí, mo bá láti fún èèyàn 10 pé ayé ẹ wo bàbá yìí, tẹ́mi bàbá tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ lórí wọ́n pé ó lè kú torí self determination.
Mo gbọ́, mo gbọ́ fídíò yẹn.
Ẹ dẹ̀ mọ̀ pé bàbá yẹn àti Sunday ti jọ ń ṣiṣẹ́ papọ̀. Ó ṣeé ṣe, ó ní ọ̀nà tí Tinubu á máa fi ṣẹ́tù òun, ó ní ọ̀nà tó máa fi ṣẹ́tù Sunday pé ẹ ṣiṣẹ́ fún mi. Yorùbá máa ń tọ̀yàn ní 9 minutes báyìí, wọ́n kàn yọ ṣọ́ọ̀tì lẹ́sẹ̀ yàn ni. Wọ́n máa ń tọ̀yàn ní. Wọ́n bá lè gbowó ẹ̀ tán, wọ́n lè wá, wọ́n lè travel kúrò Nàìjíríà.
Ó ga o.
Wọ́n bá ti dàrú tán and nǹkan tó ń jẹ́ irọ́, irọ́, irọ́ lórí irọ́, Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó lè pa, tó bá parọ́ mọ́yàn, irọ́ yẹn á dẹ̀ lẹ̀ mọ́yàn báyìí. Iṣẹ́
Pẹ́típẹ́tí ni tí ò ní ẹ̀ ní kúrò.
Tí ò ní kúrò.
Bẹ́ẹ̀ni.
So irọ́ yẹn gan ló ń kọ́ wọn báyìí pé kọ́ máa pa. Ẹ wo ọjọ́ Saturday, níjọ́ Friday, wọ́n bẹ̀rẹ̀ sí ti àwọn èèyàn social media. Ó ti gbé, ààrẹ ti gbowó lọ́wọ́ Àtìkù ní o, ní o torí fẹ́ support self determination ní o. Àwa ní kọ́mọ̀ kan tẹ̀ lọ bá wọn lóò pé ṣé Àtìkù kan yóò tí rojú aráyè wọnú PDP? Àtìkù tó ń gbádùn ara ẹ̀ ní Dubai. Ìjọ òní mo ti fojú rí Àtìkù gbẹ̀gbẹ̀gbẹ̀ ilé ayé mi?
Ṣé òun tẹ̀ ráyè titi wọn lọ́wọ́ tó wà yìí?
Kí ló fẹ́ pàtíkù pa? Ṣé mi mo fẹ́ ẹ́?
Mo ní sọ tẹ̀ ráyè titi wọn lọ́wọ́ tó wà yìí.
Ẹ́. Ṣé àwọn PDP bá dẹ̀ fẹ́ múyàn ní 2022, ṣé wọ́n ronú Àtìkù wọn láti mú? Ó ní ẹ̀kọ́ lánàá, ẹ̀kọ́ pa irọ́ ní ó fún ọ̀dẹ́ Àtìkù àfihàn 100 million nígbà election kan tó fihàn 100 million. Ká máa sọ pé election tó ìkú 2 years tó wọ́n tí mọ̀ bí tí Nàìjíríà ń lọ.
Bẹ́ẹ̀ni, àti mọ̀ ibi tó ń lọ o, nǹkan náà ń ṣàánú fún wa.
Ẹ̀jẹ̀ wa ẹ wá Sunday ló dẹ̀ ní kó lọ máa parọ́ yẹn. Èyí tó máa ń sọ pé ọ̀gá wa ní ààrẹ o, kíní kan, irọ́ ni o, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ o, strategy ni o. A sọ̀rọ̀ níta bí ìgbà pé òun gbà fún mi, ọ̀tọ̀ nìkan tó sọ lábẹ́lẹ̀ tó ráwa náà láwọn tó ti close mọ́.
Ó ga o.
So bàbá yẹn is ní Ọ̀yọ́ State is most dangerous person ní Ọ̀yọ́, ní ìlú sọ Èkó. So ẹ má dìbẹ́ lé lórí o, ẹ má di ọkàn yín sí rárá rárá. Ó ti di agent ọwọ́ Tinubu ti rà á. Ìyẹn tó sọ pé tó bá rí mi surprise, tó máa fún nílé kan ní Lẹ́kí àti 200 million, owó yẹn ti wà lẹ́ o. Òun dẹ̀ máa bá àkẹ́ pẹ̀lú spiritual. Tí n bá sọ̀rọ̀ yìí síta, òun á wò pé báwo lọ̀rọ̀ yìí ṣe kò sí kankan, gbogbo conversation kò sí ètò yẹn ní gbogbo nǹkan tí mo sọ yìí.
Ọlọ́run kó wá ṣàánú fún wa báyìí. Tálá fẹ́ gbọ́kànlé báyìí o, torí Ọlọ́run ààrẹ, tálá fẹ́ gbọ́kànlé báyìí?
Ẹ Ọlọ́run, ẹ̀yẹn máa wò náà ṣe rí ibi tí ẹ̀dá bá fi ọkàn sí kọ́ lọ́lọ́run máa ń gbà yọ.
Bẹ́ẹ̀ ni o, ah, kábíyèsí ọba tó ti mọ ibi tó rọ̀ máa lékun sí, ó dẹ̀ mọ ibi tó máa gbà yọ. Ó mọ ibi tó máa gbà yọ, ó dẹ̀ mọ bóun ṣe máa mó, ó mọ bóun ṣe máa mójú ojú ọ̀nà tẹ̀, ó mọ bóun ṣe máa fojú ẹ̀ gbógun.
Èyí tí mo mọ tí mo jẹ́ entertainer ní entertainer ló kọ́ entertain yìí ni pé èdè nìkan gbogbo rally tó ṣe, gbogbo àwọn tó wọ́n fún wọn lówó, wọ́n fún wọn lówó wá síbẹ̀ ní bí 100, 120. Ṣé wọ́n tó fẹ́ liberate Yorùbá Republic yẹn? Mo jẹ́ ṣáta wọn from one state to the another. Wọ́n bá lè rí bẹ́ẹ̀, wọ́n wọ bẹ́ẹ̀ tí wọ́n ṣe wúrú wá ti media sí Yorùbá ló bá fi sọ̀rọ̀. Ẹni tó máa construct story yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́, òun kọ́ ló construct yẹn, wọ́n kàn jù sí media. Lò ó pé bó ṣe wíwà tó Nàìjíríà máa pín, kó wá lọ fi gba ticket lọ́wọ́ Buhari ni. Ó fẹ́ fi gba ticket pé tí Sunday máa dàrú, kó lè fi gba ticket lọ́wọ́ Buhari. Kò believe lórí ilẹ̀ Yorùbá tọ̀, ó dẹ̀ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ní kò fẹ́ gbọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní kò tẹ̀ fẹ́ gbọ́ nǹkan, wọ́n ní kò fẹ́ gbọ́.
So olóòlò Sunday o, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí, tí n bá parọ́, mo fi Ọlọ́run bá ṣẹ̀rí tí mo sọ fún yìí, òun ló lò ó.
Ok, àwa a máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ẹ má fọkàn sí rárá rárá, Sunday ń ṣàrẹ̀ rárá rárá. Bàbá Akíntóyè, wọ́n tẹ̀ sí lè pé bàbá yẹn tó ọ̀dà ìyẹn, gbàgbé Sunday. Owó ni bàbá yẹn wá o. Owó àti political power. Ó gbọ́ owó lọ́wọ́ eléyìí, ó gbowó lọ́wọ́ eléyìí. Kò dẹ̀ sẹ́ni tí ò lè pa tó bá rówó. Unconfirmed report, àwọn kan dáhùn sọ pé wọ́n ló lọ́wọ́ wà náà tó pa Bọ́lá Ìgè. Mi ò kò dá mi lójú o, ṣùgbọ́n wọ́n sọ lẹ́nu jẹ́ mẹ́ta pé ó wà náà tó pa Bọ́lá Ìgè náà àti Fàyè o.
Gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú.
Ó wà lára Ẹ́.
Mo ní gbogbo wọn náà làṣírí ẹ̀ sì máa tú, wọn ò lè mú jẹ. Kí lèèyàn ṣe sí kọ̀kọ̀ tó náà bá wọn? Kò sí.
Olóòótọ́ ni ẹ rẹ́sì máìdí kò lọ́rọ̀ ọ̀bọ yẹn. Ẹ gbàgbé o.
No problem, àwọn máa ṣe lórí ẹ̀.
Ẹ gbàgbé o. 3:30, 2:45 lánàá ló tó kú lẹ́kọ̀ọ́, cash náà kó yẹn fún.
So alálànà ló sì gbowó yẹn?
50 million náà ní kí ẹ́.
Àmọ́ ní alálànà ló sì gba owó yẹn, àbí?
Òru àná ní 2:45 ní òru. Ó kúrò nìbàdàn ní after 12, ó dẹ́kọ̀, ó dẹ̀ ṣe meeting yẹn tán, ó dẹ̀ gbowó yẹn fún, ó dẹ̀ bá through fóònù tí ọ̀sàpù lò, ó fi bá Tinubu sọ̀rọ̀.
Ó ga o.
Tinubu ò sí mbẹ̀ o.
Ah,
Hòtẹ́ẹ̀lì chief of staff yẹn níkẹjà dẹ̀ náà ti ṣe meeting yẹn bẹ́ẹ̀ náà ti máa ń ṣe, ó ní hòtẹ́ẹ̀lì kan níkẹjà mẹ́. Táyọ̀ Àyìndé.
Chief of staff.
Òun náà ni Tinubu máa ń rán sí àwọn 10 million boys tó náà fẹ́ pa mí yẹn. Òun ni Tinubu máa ń rán sí wọn. Tinubu ti wá ní káwọn yẹn lọ so papọ̀ mọ́ Sunday sì kọjọ papọ̀ láti face mi.
Ẹ ìjọ náà ń pa akọgun.
So tẹ bá rò pé hostility yẹn máa tán, kò lè tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Irọ́ oríṣiríṣi. Almaroof tí ní ká máa pè sórí kí ní pé àwọn ọmọ tó ń mú yẹn o, kí ló dé? Ààrẹ ti gbowó, kò rí wọn release. Wọ́n kàn sọ̀rọ̀ so childish.
Mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀, mo ti correct ẹ̀.
Ààrẹ ń gbowó lórí ọmọ tó wà tó lè ṣáà ń gbowó lọ́wọ́ èèyàn fi ṣe struggle lọ́dọ̀ tiwa ni. Bí mo bá ṣe meeting YOB.
Mo lọ́dọ̀ bá case wọn dé gan. Ẹ jọ̀ọ́, mo náà bá case wọn dé torí kíní yẹn, mo ti fi first sílẹ̀ fún yín lórí ẹ̀ náà. Mo náà bá case yẹn dé, ṣe rántí pé mo pè é kẹ́kẹ́ jọ.
Ṣe rí Case wọn gangan, case wọn gangan, ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. Àwọn court dẹ̀ strike. Wọ́n strike. Ọwọ́ Ọ̀yọ́ State government ló wà. And when there is a case in court, kò sí agbára tó lè lò àfijọ́ tí judiciary bá mọ̀ colonization. Ọ̀rọ̀ ìjọba ni tó wá gbọ́dọ̀ individual ni. Ah, àìmọye murder case kẹ tí Sunday ndí tó gbọ́ àwọn tó wọ̀ tó òun yọ rẹ̀, àwọn ẹ̀mí wà lẹ́wọ̀n báyìí ní àwọn tó lò. Sunday yẹn, ìmí wà lẹ́wọ̀n tó pé wọ́n ti dá wọn gbére fún lórí case, òun yọ rẹ̀, òun lo political power láti fi yọ rẹ̀, political influence, àwọn ọmọ yẹn forí kó.
Ọlọ́run àdúgbò gbà wá. Yorùbá.
Almorif yẹn, Sunday ló ṣiṣẹ́ fún. Almoruf, Dara, Tẹni Ológo, Òṣàtọ́lá, Sunday ló ń ṣiṣẹ́ fún.
Ẹ àwọn gbogbo àwọn ẹ̀yìn Sunday náà wà. Ẹ̀yìn Sunday náà wà. Ọ̀gá àwọn ọmọ bá ṣe máa yanjú ọ̀rọ̀ yìí, aláti wá bá ṣe máa yanjú ẹ̀ kí Yorùbá má kú sínú oko ẹrú torí àwọn ọmọ wa.
Kò sí nǹkan kan tó máa yanjú, kò sí àkílẹ̀, ẹ̀yin ẹ máa wòrán tí. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ọ̀bọ yẹn wọ̀ yín láyà, ẹ̀yin ẹ máa wòrán.
Torí inú mi ò dùn, inú mi ò dùn rárá pẹ̀lú bọ́ọ̀rọ̀
Kò mọ̀ pé No, ó máa níyànjú, ó máa níyànjú tí ẹ bá ti ń jàjàǹgbara lọ. Àwọn tó ń ba ìlú jẹ́, wọ́n á rà kan náà, àwọn oníjàǹgbara ṣáà kò sọ́gbọ́n tẹ fẹ́ ṣe ní in the whole world.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ra àwọn kan.
Ìyá ò lè ṣe kó má ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀.
Ah, kò sí bẹ́ẹ̀ lè ṣe, ó máa ṣẹlẹ̀ o.
Àmàlẹ́ ètò tó máa lọ tàwa, àmàlẹ́ ètò tó máa tàwa nù pàápàá, àmàlẹ́ ètò ẹni tó máa tàwa nù wọn pàápàá.
Exactly. Nínú leading force bíi mẹ́rin, wọ́n á wẹ́ nìkan tó yẹ pé wọ́n like owó tó ń rà láti máa cause confusion, but ẹ̀yin lẹ́ máa wọ̀ ẹ́ máa handle ẹ̀ tẹ́ máa fi lọ́nà lọ.
Lágbára lọ́wọ́, a máa rọ́nà lọ, a máa rọ́nà lọ lágbára lọ́wọ́.
So kò sí wàhálà.
Ok, ẹ ṣé gan ni.
Ẹ ṣé.
Màá tún pè yín ó, máa pè yín. All right, ẹ ṣeun.
No problem.
Yeah.
Lérò pé gbádùn fọ́nrán tí ẹ wò yìí. Ohun tẹ́ ẹ bá rò, èròǹgbà yín lórí rẹ̀, ẹ bá mi lọ comment section kí ẹ bá mi mọ drop rẹ̀ bẹ́ẹ̀. Ìwọ tó sì darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ṣó mọ subscribe tí àbí bó lè bó ṣe sọ, tẹ subscribe kó mọ tẹ̀lé wa kiri. Ó sì ràgùn kélébé kan yóò mọ ta olólobó tẹ̀ ẹ́. Tàbá ti mú fọ́nrán tó dùn, tó ta lẹ́nu ìwé, tó ta lẹ́nu yẹ́rìyẹ́rì báyìí wá, ó mọ get notification lórí rẹ̀, ó sì mọ rí wò.